Ó mà ṣe o, ó ṣe. Pẹ̀lú ẹkún lójú àti omijé ànùnùtán, òun ní ràn yá mú pàdé àlejò rán, díọn lálejò. Ó díọn lálejò torí pé ó fẹ́ràn rán. Ó díọn lálejò lùgbà kan ń ṣọ̀fọ̀. Ọ̀nì kò jẹ́ pé a yóò wí ọ̀nì kan mú búrẹ́dì kò mú wá sórí tábìlì rán lulẹ̀ ni. Ẹ̀ obìnrin ẹ̀ sunkún, ọmọkọ́bìnrin ti ń sunkún níbi ọ̀fọ̀. Pàápàá lùgbà kí ọ̀nì kó kú ni kò bá ṣe àyànfẹ́ sí. Nǹkan rí wí sálejò rán ni wí. Ìbá ṣe pé o ti dé ṣáájú ọ̀rọ̀ kan ṣẹlẹ̀, wàá pàpà lámọ̀ràn kó á gbà á. Wàá pàpọ̀ lé n kò yóò ṣe sí. Ká apá rẹ̀ bá máa yọ̀ ká, wàá pàpà ríbi kó á daríra sí, ká tí yóò rí ọ̀nà àbáyọ sí òṣòro ra. Òun làkòrí ọ̀rọ̀ mi jẹ́ ìbá ṣe pé, ká gbà í pé wèé líbe, ìbá ṣe pé wọ́n ti á ṣáájú. Ohun kan ṣẹlẹ̀ sí a o, ìbá mọ́ ti ṣẹlẹ̀. Kó bá lọ sínú ìhìnrere Jòhánù orí 11 ẹsẹ̀ 21 níbẹ̀. Ẹ kọ orúkọ obìnrin ni ní Màtá. Arábìnrin tẹ̀rẹ̀ náà ẹ pè ní Màríà. Wọ́n rí gbàlejò Jésù Kristi. Ó jẹ́ pé bí ọ̀rẹ́, bí afẹ́nifẹ́re, bí olólùfẹ́ ẹbí ni Jésù ń ṣe. Pàápàá àsopọ̀ ọ̀rẹ́ dandan kan ẹ láàárín arákùnrin rán kó kú ni àti Jésù Olúwa ló gba ayé rẹ̀. Kó bá jẹ́ pé wèé líbe, ó dá lójú wípé òfẹ́ kan ní sáwé rẹ̀ Lásárù, ó jẹ́ arákùnrin ra. Òfẹ́ ní àjọ gbà kọ́ ká ó gbéra bí èyí títí kì ẹ̀mí á mú bọ́ lọ́ra rẹ̀. Lónìí, ìwọ náà, ìwọ yóò á rò pé, ah, ìbá ṣe pé mo ti ṣàrìbápàdé dókítà kan àbí pòfẹ́sọ̀ kan àbí olùrànlọ́wọ́ kan àbí ìránṣẹ́ Ọlọ́run kan, àbí ìbá ṣe pé mo ti gbọ́ ọ̀rọ̀ kì mẹ́ ṣẹ̀ṣẹ̀ gbọ́ lónìí o, bá ti gbọ́ tẹ́lẹ̀ ni, ah, bá mo ti ṣìṣe. Mo yá wí ọ wí, wẹ́ gbọdọ̀ kábàámọ̀, wẹ́ nílò àti bẹ̀rù, wẹ́ nílò àti arò wípé wọ́n ti pàdánù torí kẹ́hìn, torí ọ̀nì kò dé Màríà àti Màtá lálejò, ọ̀rọ̀ rẹ̀ kọjá bẹ́ẹ̀. Ọ̀rọ̀ rẹ̀ jìnnà réré sí òdiwọ̀n kẹ̀ nínú ayé ọmọ ẹ̀dá. Àkókò yóò dé mọ́lẹ̀. Àìgọ́ àti tọra ògiri èyò dí lọ. Alẹ̀ ṣú o àbí ojú ṣẹ̀ṣẹ̀ mọ́. Èwì ké mo ṣeun ká ṣe. Wí Élì tòsí àbí Élì jìnnàjìnnà, ẹ̀ dín agbára rẹ̀ kù. Wí a rí sójú o àbí bóyá ọ̀rọ̀ rẹ̀ lákàn kà nínú ìwé mímọ́. Èwì kí Jésù Kristi, alágbára ayé àtọ̀run, ẹlẹ́dàá ohun kété ayé. Èwì ké mo ṣe nǹkan bá ti ké sí sí nínú ọ̀run, inú ayé ra. Òun náà pè ní alágbára jùlọ. Òun lọ ní ó lè kọ́ mọ́ ohun kété. Òun ni ọ̀nì kì í líbi kété ló gbà kété. Òun létí rẹ̀ lu kára. Òun ní lòkìkí kọ lágbára láyé àtọ̀run. Òun la pàṣẹ wá kété agbára láyé àtọ̀run. Kí àbá òun ó ti mú kò òun, ó wí hàn Màtá. Ẹ arákùnrin rẹ̀ tí a dìde lẹ́ẹ̀rẹ̀ kan sí. Òun náà ní wí sí ọ lóní òwí. Ayọ̀ rẹ̀ á sì yìnbọn á lé. Ọmọ rẹ̀ nìkan sọnù, wà á ti rí. Àìsàn kì í ṣe ọ́ ni, wà á borí rẹ̀. Ilẹ̀kùn kò tì í nì. Ẹyọ kan ní tì Bíi 10 á dẹ̀ ṣí lówájú rẹ. Wí n kò ṣe é lọ, wí wàá ṣe parí, wí wàá gbèrè ayẹyẹ lẹ́yìn làálàá rẹ, wí wàá gbèsè ayọ̀ níbi kọ̀ọ̀kọ̀ lẹ́tà sí oníwíhàn lóní òwí kété ń kété. Kọ́ bá dàbẹ́ ni pé ó ti di àtìsẹ́yìn nínú ayé rẹ, wọ́n á yí padà. Kọ́ bá gba ohùn rẹ̀ gbọ́, kọ́ bá gba ohùn ẹ̀mí Ọlọ́run kó wí sí ọ lọ́lọ́lọ́ bá, wàá kàn rárá lọ sọ́dọ̀ rẹ̀ wí ohun mẹ́wàá lè yí o. Mo dẹ̀ gbàgbọ́ wí pé láṣetì, èsùn kò bá etí. Ó dá mi lójú wípé wàá padà kọrin, wàá jẹ́rìí sí ògo Ọlọ́run. Òjó lorúkọ mi, ọmọ Àbálábìtán, ire o.